Jẹ́ kíra wa, ká kíra wa ọmọ Yorùbá. Ẹ jẹ́ abára wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ká bára wa jó. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ọmọ aráyé sọ, wọ́n sọ, wọ́n sọ kiri. Àwọn pẹ̀gànpẹ̀gàn ṣẹnu bọ̀ ni wọ́n sọ kiri. Wọ́n lọ́jọ́ ní Yorùbá, wọ́n lálẹ́ ní Yorùbá. Ká ìfẹ́nu yín wọ̀nà. Yorùbá pa pa pa, Yorùbá dé dé dé. Yorùbá wọlé ọ̀tá lulẹ̀ ó di wó wó. Yorùbá kojú ọ̀tá gbolẹ̀ ó di kúrúkúrú. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó bá bẹ̀rẹ̀. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Ta ni ń sọ pọ̀lẹ́ ni wá? Kó wá wo bí ilé tí ń jóná bí pápá. Kó wá wo bí mọ́tò tí ń jóná bí pápá. Kó wá wo bí ènìyàn tí ń yàn rodo bí àkàrà. Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó yan rodo.
Ẹ̀wẹ́ tiẹ̀.
Ó takuru.
Ẹ tún bá mi wẹ́ tiẹ̀.
Ó yan rodo. Ìgbà yìí lọ́tà àwa mọ̀ ó pa ó bá gbẹ̀rẹ̀. Àwa náà kọ́ Olódùmarè lólùgbèjà o. Àwa ọmọ Yorùbá ti gòkè àgbà o.
Orí wa ló lé, ó lé, ó lé ju tí wọ́n lọ o. Ẹ̀dá wa máa ló mú wọn o, àwa ti jàjàyè. Ẹ̀jẹ̀ ọ̀tá làwa tẹ̀ mọ́lẹ̀ o, tàbí ṣètùtù. Àlá tó ní lọ, òkè la ó máa wà o. Òkè la ó máa wà o, látòní lọ.
Òkè la ó máa wà o.
Títí ayé o.
Òkè la ó máa wà o.
Aga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Ẹ bẹ̀rẹ̀ ijó yá.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
Aga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Látòní lọ.
Òkè la ó máa wà o.
Aga jù wọ́n lọ.
Òkè la ó máa wà o.
Aga jù wọ́n lọ.
Òkè
O.
Òkè la ó máa wà o.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Yóò ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, àti gbogbo yín pátápátá pé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú bójú ọjọ́ ṣe rí. And also, I want to congratulate every one of you pé happy new month. Mo dẹ̀ gbàdúrà yìí pé oṣù tuntun tá a wọnú ẹ̀ yìí, oṣù ayọ̀ ni, oṣù àlàáfíà, oṣù ìdùnnú, oṣù ìtura, oṣù ìgbésọsókè, oṣù ìtúsílẹ̀, oṣù àlùyọ, oṣù àṣepé nínú ayé wa lọ́lọ́run máa fi gbogbo ẹ̀ ṣe. Ẹ̀ lágbára Ọlọ́run, láṣẹ Ọlọ́run, lágbára Olódùmarè, gbogbo ohun tẹ́ ẹ̀ ń fẹ́ nínú oṣù yìí, Ọlọ́run á ṣe àṣeparí ẹ̀, á ṣàṣepé ẹ̀, á ṣe é débi pé inú yín á dùn, ẹ máa rántí oṣù náà, ẹ máa rántí ẹ̀ sí rere. Most especially gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, nínú YouTube ni o, nínú Facebook ni o, nínú TikTok ni, gbogbo yín pátá, bẹ́ẹ̀ bá ṣe ń lù ú, ó máa máa dún ni lágbára Olódùmarè, láṣẹ ọba àwọn ọba. Ọmọlúkà yín rèé, the great Ọmọlúkà OOY. Mo tún gbé nǹkan mi sọ́rùn. E no easy now. Àti kú kò easy láti kú náà. Ẹ gbọ́, kò easy láti kú o. Ọmọlúkà OOY, yes, congratulations to myself. Àwọn kan tiẹ̀ ti ń promise pé Ọmọlúkà máa wẹ̀ fún ẹ.
Good. Ẹ jẹ́ ká celebrate that, man. Let's celebrate it. That will be that. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tí ẹ̀ ń tì wá lẹ́yìn tó dúró, tí ẹ̀ jẹ́ kójú kó tì wá. Mo appreciate gbogbo yín pátápátá. Mo wá fẹ́ appeal sí yín. Mo sọ̀rọ̀ kan nínú ètò tí mo ṣe kọjá pé mo nídìí àwọn bíi 10 kan, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Amẹ́ríkà, lórílẹ̀‐èdè Canada tàbí Europe, pé wọ́n ní iṣẹ́ kan tí mo fẹ́ kán bá wa ṣe, wọ́n ní ipa kan tí mo fẹ́ kán bá mi kó. Èmi wá bẹ̀ yín sìn, Ọlọ́run ti yá gba àkóso, ṣùgbọ́n ó ti kù nìbọn ró. Ẹ̀yin tí mo dẹ̀ nílò ìrànlọ́wọ́ ẹ̀jù, ẹ̀yin tẹ́ ẹ bá wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà tàbí Canada tàbí Europe, ẹ̀yin ni mo need. Ẹ jọ̀ọ́, a sì need èèyàn bíi márùn-ún tó dára wọn lójú. Ńgbà ẹ bá dé, ẹ tún gbọ́n tá a fẹ́ ṣe. Bí náà ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kì í tán lè kánná. N tí mò ń sá eré ẹ̀, n tí mo fẹ́ ṣe, tí ẹ bá ti kàn sọmọlúkà, tẹ́ ti kàn sí mi, ẹ wàá mọ pàtàkì tí mo ṣe request pé mo fẹ́ ìrànlọ́wọ́ yín. Tẹ́ bá dé, kì í ṣe fún mi, ṣùgbọ́n tẹ́ bá ṣe fún ìran ọmọ Yorùbá, èmi náà lẹ ṣe fún. Ìran ọmọ Yorùbá lẹ fẹ́ ṣe fún. Tẹ́ bá ti pè mí, just send a message to me pé Ọmọlúkà oníká bá ẹ sọ̀rọ̀, kí ni oníká bá ẹ sọ̀rọ̀ fún? Màá carry ẹ along, màá ṣàlàyé fún ẹ. Tó bá nífẹ̀ẹ́ sí, you can go. Bó o dẹ̀ nífẹ̀ẹ́ sí, màá withdraw. Ṣùgbọ́n kì í ṣe nǹkan tí mo lè gbé sórí gbangba láti máa sọ. Ìdí nìyẹn tí mo ṣe rọra ń gé ní wẹ́rẹ́wẹ́rẹ́, tí mo ṣe rọra ń mú ní díẹ̀díẹ̀. So mo dẹ̀ appreciate yín lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tẹ́ ẹ ti jẹ́ wa, mo gbé fún yín pé ẹ ṣeun. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Bẹ́ẹ̀ ṣe dójú tì mí tẹ́ ẹ jẹ́ tí mo pè tẹ́ dẹ̀ jẹ́ ẹ wo pé ta lè léyìí. Ọ̀pọ̀ lórúkọ tọ́pọ̀lọpọ̀ ń pè wá, ó lè ní igbá ni. Ẹ mọ̀ mí pé I am a man with integrity tí mi ní borúkọ mi jẹ́ láéláé. Ẹ mo appreciate gbogbo yín for trusting in me, pé ẹ kàn tí ẹ nígbàgbọ́ nù mí, ẹ gba Ọlọ́run gbọ́ látara mi. Mo gbé fún gbogbo yín pé ẹ ṣeun, ṣeun, ṣeun. Ojú òde ní tì yín o, ẹ ní kábàámọ̀, ẹ ní ṣàṣetì. Mo appreciate yín. Yes, ẹ jẹ́ wá kọjá síbi tí mo fẹ́ sọ yìí. Ẹ̀yin tí mo bẹ̀, tẹ́ ẹ bá ti nífẹ̀ẹ́, ẹ ṣáà kàn sí nọ́mbà mi. Màá paste nọ́mbà yẹn bá ti ṣe tán, ẹ gbé síbẹ̀, kẹ́dẹ̀ kàn sí wa, kíṣẹ́ dẹ̀ tẹ̀síwájú. Ẹ jẹ́ ká kọjá síbi tí a fẹ́ kọ. Orin kan ni mo fẹ́ fi wọlé fún wa wípé àgbò ló máa dẹ́dí ẹgbẹ̀yìn ọ̀rọ̀rọ̀rọ̀, àgbò ló máa dẹ́dí ẹgbẹ̀yìn. Àgbò ló máa dẹ́dí ẹgbẹ̀yìn o, àgbò ló máa dẹ́dí ẹgbẹ̀yìn o, ìgbà ìyàtọ̀ kí kálukú lọ́mọ. Àgbò ló máa dẹ́dí ẹgbẹ̀yìn o. Àwí fún wọn tán o, àwọn náà ò gbà ó. Dìdídídídídìdí, àwọn náà ò gbà ó. Ẹ mọ̀ mí, èmi ò tí bá ń ṣeré, màá mọ̀ pé mò ń ṣeré bọ̀. Tí bá tún dúró síbi òtítọ́, tí bá ń sọ òtítọ́, ẹ mọ̀ gbà tí mo bá serious. Ẹ̀yin ọmọ Yorùbá, mo tún ti gbé dé o, agogo ìkìlọ̀ gbọ̀ngàn, agogo ń dún gbọ̀ngàn, agogo ìkìlọ̀ gbọ̀ngàn, ẹni tó bá gbọ́ sétí gbọ̀ngàn, ẹ farabalẹ̀, ẹ gbọ́ ohun tá lóore fẹ́ wí. Alóore Ọmọlúkà tún ti dé, mo tún fẹ́ sọ ti tèmi o. Ẹni tó bá létí ni kò gbọ́, ẹni tó bá lọ́gbọ́n ni kò farabalẹ̀ kó gbọ́. I will keep on telling you, Yorùbá, mo ti sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà, ògiri yín ti lanu, aláǹgbá sì ti kó wọlé. Kí wá lọ́nà àbáyọ? Kí lògiri tó lanu, tara aláǹgbá tó wọlé, kí lọ́nà àbáyọ? Ṣé rí ètò ilé tèmi fẹ́ ṣe yìí tí mò ń ṣe lọ́wọ́ yìí, mo bẹ̀ yín ni, ìwọ tó o bá nífẹ̀ẹ́ mi ní ti tòtítọ́ àti òdodo, tó o bá bó o tiẹ̀ nífẹ̀ẹ́ mi, tó o bá nífẹ̀ẹ́ Yorùbá, gbìyànjú kó o pín, jẹ́ kó rìn, kó lè dọ́dọ̀ àwọn tó yẹ kó dé. Ẹ jẹ́ kọ́kọ́ sọ kinní kan fún èèyàn ọmọ Yorùbá. Igi kan ṣoṣo kì í dágbó ṣe o.
Igi kan ṣoṣo kì í dágbó ṣe. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dórí. A pariwo fún yín, aṣọ láàárọ̀, aṣọ lọ́sànán, aṣọ lálẹ́ pé wàhálà ń bọ̀. Ẹni tọmọ yín bá wọlé ẹ lópin adébá. Ọmọ wa ti wọlé, bàbá wa ló wà ń bẹ̀, èèyàn wa ló wà ń bẹ̀. Kí ló dé tí lemọ́ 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 àwọn ará bí àwọn Fúlàní ní kí ló Fúlàní ní kí ló dé tó fi jẹ́ pé gúlegúle wọn tó wá ń pọ̀ sí lójoojúmọ́ ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ ní ẹkùn bọ́dà wa? Ẹ kíyèsára, mò ń sọ ilé, ó dàbí eré, ó dàbí àwàdà. Tẹ́ ẹ bá mọ ìtàn, ẹ béèrè ìtàn, ẹ béèrè ìtàn kó lè yé eyín kúnnúkúnná. Ẹ̀yin tẹ́ ẹ wò mí ní TikTok, ẹ bá mi pín, torí ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ti ya kúrò ní TikTok, wọ́n ti ya kúrò ní Facebook, wọ́n ti ya kúrò ní YouTube, TikTok náà wà ń sẹ́yìn. Ẹ pín kẹjẹkẹni tó bá létí kó gbọ́. Tẹ́ ẹ bá mọ ìtàn, ẹ béèrè ìtàn. Yorùbá bọ̀, ó ní bọ́mọdé ò bá tàn yóò bá àrọ́bá, àrọ́bá òun ní bàbá ìtàn. Ẹ gbọ́, àwọn Fúlàní nígbà tí wọ́n fẹ́ capture àwọn tó ń pè ní Haúsá, tẹ́ ẹ bá mọ ìtàn, ẹ jẹ́ kọ́kọ́ béèrè kí kọ́kọ́ sọ fún yín. Fúlàní ò ní dream kankan, wọn ò ní àlá kankan, wọn ò ní any mission or vision ju wípé kán gbalẹ̀ lọ. Fúlàní ò ní ẹni, ẹ ò ní kankan lọ́kàn ju pé ẹja àjà gbalẹ̀, àìdá ká jagun gbà á tàbí ká dọ́gbọ́n gbà á. Mo ń sọ eléyìí, ìtàn asọ̀ra ẹ̀, ó ti ń sọra ẹ̀, ó dẹ̀ tún sì ń sọra ẹ̀ lọ́wọ́lọ́wọ́, dẹ̀ tún máa máa sọra ẹ̀ lọ ni. Àwọn Fúlàní wọ́n gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí. Ìgbà tó fẹ́ wọlé sí ilẹ̀ àwọn Haúsá, èyí tí wọ́n ṣe ni pé wọ́n kọ́kọ́ sọ̀rọ̀ ní gbogbo ilẹ̀ Haúsá yẹn pátápátá, wọ́n sọ̀rọ̀ ní gbogbo wọn pátá. Àbẹ́ ẹ̀gbọ́n kan tí mo sọ ni, wọ́n mú ibùdó wọn, wọ́n fi sọ̀rọ̀ ní gbogbo ilẹ̀ Haúsá. Ẹni tó wá jẹ́ olórí fún wọn, Othman Dan Fodio, ó wá gbéra, ó wọlé. Ìgbà tó wọlé kanlẹ̀, ṣé ẹ mọ ibi tó wọlé sí? Tó wọlé sí, ẹ mọ ibi tó wọlé tó kalẹ̀ sí? Ó kalẹ̀ síbi tẹ́ ẹ ń pè ní Sákótó lẹ́nu. Sókótó yẹn, ibẹ̀ gangan ló land sí. Nígbà tó dẹ̀ land, ibẹ̀ ló ti declare ogun against gbogbo àwọn Záàkì, ìyẹn àwọn ọba tó jẹ́ ọba àwọn Haúsá tí wọ́n ń pè ní Záàkì. Ó declare ogun, ó declare war, èyí tí wọ́n ń pè ní jihad. Ó declare jihad against them. Ibi tó dẹ̀ ti wọlé sí wọn lára, wọ́n sọ̀rọ̀ di gbogbo ilẹ̀ yẹn. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dọ́gbọ́n gbé ẹ̀sìn, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ọmọ wọn, wọ́n fi kéwú, wọ́n fi ń tàn wọ́n. Nígbà tó declare jihad, wọ́n káṣọ gbogbo àwọn ọba ilẹ̀ Haúsá yẹn pátá, wọ́n pa gbogbo wọn pátápátá, wọ́n take over palace wọn. Bí àwọn Fúlàní ṣe gba ìjọba gbogbo ilẹ̀ Haúsá di ọ̀la ọ̀la ọlọ́la nìyẹn. I will keep on telling you this. Kazeem Kọ́láwọlé, ẹnu rẹ̀ dùn. Thank you, God bless you. Orí ọ̀fẹ́ Ọlọ́run. Ìwọ tẹnu tí ẹ ò dùn báyìí, adúpẹ́. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, wọ́n sọ̀rọ̀ di wọn, wọ́n declare ọ̀gá wọn, bàbá ńlá wọn, Othman Dan Fodio, ó declare jihad. Wọ́n dẹ̀ wage war against gbogbo ọba tó ń pè ní Sáàkì tó jẹ́ ti àwọn Haúsá. Wọ́n sọ̀rọ̀ di wọn, wọ́n dẹ̀ pa gbogbo wọn, wọ́n dẹ̀ take over. Tẹ́ ẹ̀ bá mọ̀ lẹ́ni, látijọ́ tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà bọ̀, Olúwọlé Olúfúnmiláyọ̀, Ọlọ́run àpọ̀ yín ilé, ẹ ṣé gan, you are welcome. Látọjọ́ tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà bọ̀, mò ń sọ ilé fún yín categorically kó lè yé yín ni. Tẹ́ ẹ bá gbọ́ pé àwọn Haúsá ló ń rule wa, bàbá ńlá irọ́ ni o. Kì í ṣe Haúsá ló ń rule wa o, Fúlàní ni o. Gbogbo president tó jẹ́ ní Nàìjíríà tó wá láti north tẹ́yìn ń fojú Haúsá wò, they are all Fulanis. Bẹ̀rẹ̀ látòrí Ahmadu Bello àti ẹ̀gbà pé òun ò ṣe kò rule Nàìjíríà, ká kúrò lórí ẹ̀. Tafawa Balewa, ọmọ Fúlàní ni o.
Ó kúrò lórí Tafawa Balewa, ó bọ́ sórí Aguiyi Ironsi. Aguiyi Ironsi jọmọ Ìgbò, but mo fẹ́ máa kà àwọn tó jẹ́ tiwọn fún yín ni o. Lẹ́yìn Tafawa Balewa, Gowon take over. Àwọn tó mọ Gowon sọ pé is a proper Fulani, but Gowon sọ pé òun ò kì í ṣe Fúlàní. Àwọn bóyá Southern Kaduna àbí Southern Bauchi, òun ló mọ eléyìí tó jẹ́ ń bẹ̀. Láti ẹgbàá pé kò ṣe Fúlàní. Lẹ́yìn Gowon ńkọ́, ló take over? Muritala, proper Fúlàní. Lẹ́yìn Muritala ńkọ́? Ṣàgàrí wọlé. Ṣàgàrí tó wọlé, proper Fúlàní. Lẹ́yìn Ṣàgàrí, Buhari wọlé. Buhari tó wọlé ńkọ́? Proper Fúlàní. Lẹ́yìn Buhari, Babangida wọlé. Babangida tó wọlé ńkọ́, ta ni o? Proper Fúlàní. Lẹ́yìn Babangida, Abacha take over. Abacha ńkọ́, ta ni? Báwo ló ti wá? Proper Fúlàní. Lẹ́yìn Abacha tó ṣayé báṣabàṣa, Abdulsalam wọlé. Ọmọ Bọ́lá Abdulsalam, proper Fúlàní. Lẹ́yìn Abdulsalam, Yar'Adua ló tún wá láti north. Yar'Adua, proper Fúlàní. Lẹ́yìn Yar'Adua, Buhari tún padà wá. Mo dẹ̀ ti ṣàlàyé fún yín, Buhari proper Fúlàní. Kò tí ì sí Haúsá tó jẹ president Nàìjíríà rí. Kò ì sí Haúsá tó jẹ president Nàìjíríà rí. Kódà níbi tá a ṣe ìwádìí dé, gbogbo state tó wà ní north, kò ì sí ọmọ proper Haúsá gangan tó ṣe gómìnà rí bẹ́ẹ̀. Àwọn Fúlàní ló ṣe gómìnà lé wọn lórí ní Sokoto, Kebbi, Zamfara, Bauchi, Kano, Katsina, Gombe, gbogbo northern part yẹn pátá, yàtọ̀ sáwọn tó wà ní Middle Belt, gbogbo wọn pátá, they are proper Fúlàní. Kaduna, tẹ́ ẹ bá gbé wò, àwọn tó wá láti Southern Kaduna tán tí wọn ò fi taratara ń ṣe Fúlàní, wọn ò ń ṣe Fúlàní, wọn ò dẹ̀ ń ṣe Haúsá, wọn ò jẹ́ gómìnà Kaduna rí o. Gbogbo àwọn tó ṣe gómìnà Kaduna rí pátá, kò tí ì sí kankan nú wọn tó wá láti Southern, tó wá láti Christian part of Kaduna, tí wọn ò kì í ṣe Haúsá proper, tí wọn ò ṣe Fúlàní, kò sí. Gbogbo àwọn tó ṣe rí, àwọn Fúlàní Kaduna, ara wọn ni El-Rufai tẹ́ ń wò yẹn. They are all Fulani members. Ọmọ Fúlàní pọ́nbélé ni wọ́n. Kí ni mo ń gbìyànjú àti mú jáde ni wípé èmi ti béèrè, mo ṣe ìwádìí mi débi gẹ́, ẹnìkan péré sì ní Haúsá tó ṣe gómìnà rí ní gbogbo ni ó jẹ́ kọ́ Haúsá tó sì ṣe gómìnà ní North rí. Ẹni yẹn dẹ̀ ó níbi tó rìn ìrìn dé kán tó gbà á láàyè kó ṣe gómìnà. Tádẹ̀ lẹ́ni yẹn, òun ni Shekarau, former governor of Kano State, is the only Hausa ní gbogbo north tó jẹ́ original blood of Hausa tó ṣe governor rí ní north. That is Shekarau, former governor of Kano State. Òun nìkan ní Hausa. Lẹ́yìn yẹn, kò sí gómìnà tó. Gbogbo mínísítà tẹ́lẹ̀ tó pick níbẹ̀, they are all Fulanis. Kí ni mò ń gbìyànjú àti mú jáde ní wípé àwọn Haúsá yẹn, wọ́n fọwọ́ lẹ́rán, Fúlàní take over, ó gba ìjọba mọ́ wọn lọ́wọ́, ó gba ìjọba mọ́ wọn lọ́wọ́, ó take over everything. Àwọn náà fọwọ́ lẹ́rán, wọn ń wòran, kò kàn yé. Lẹ́yìn sí, wọn ò lẹ́nu lórí ilẹ̀ wọn o, wọn ò lẹ́nu lórí ilẹ̀ wọn náà. Ẹ jẹ́ ká wá fi ọ̀dọ̀ wọn lẹ̀. Mo ti ń sọ̀rọ̀ yìí fún yín ti pẹ́. North táwọn Fúlàní yẹn gbà, Fúlàní wọn ní pé káṣá rí bẹ́ẹ̀ gbà wọlé, kán lè wá gba ilẹ̀ Yorùbá, because wọ́n rí ilẹ̀ Yorùbá bí ilẹ̀ tó ń ṣàn fún wàrà tó yin, bí ilẹ̀ tó dùn tó dáa. Wọ́n rí, wọ́n gbìyànjú, ìyànjú yẹn ni wọ́n gbà wọ ìlú Ìlọrin tán fi gba Ìlọrin dọ̀là ọlọ́la. Now, mo wá ń sọ ọ̀rọ̀ yìí fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Wọ́n ọgbọ́n tí wọ́n ń lò lọ́jọ́ kìíní àná yẹn, wọ́n ń lò báyìí o. Gbogbo border wa pátápátá, gbogbo bẹ́ẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀ ǹdí o. Ìwéré Ilé tí wọ́n lọ, tí wọ́n ti ń pààyàn lọ́wọ́lọ́wọ́ báyìí, táwọn Fúlàní ti ń pààyàn, tí ìjọba ò sí anything sí, ọmọ yín ló wà bẹ́ẹ̀ o. Tọmọ wa bá wọlé, á dára, ọmọ yín ló wà bẹ́ẹ̀ o. Ìwéré Ilé, Ìmẹ̀kọ Àfọ̀n, àwọn Yewa kankan, gbogbo bíi ọjà Ọ̀dàn, Láwọn agbègbè kan lógùn State yẹn tiẹ̀ rèé, àwọn tó dìídì ní ìlú, wọ́n ti sá kúrò nílùú, wọ́n ti sá wọ Benin Republic. Nigeria government ò make any attempt láti lọ kó wọn padà wá sórí ilẹ̀ wọn, kán dẹ̀ fún wọn ní adequate security. Yorùbá sọ wípé ẹni tó bá ṣípá, òun ni bàbá máa ń gbé. Ìwọ ẹ̀yin ò ṣípá, bàbá gan ò ready àti gbé yín, ẹ̀yin fúnra ara yín gan ò ṣípá. Ṣùgbọ́n igi gangan máa gún mi lójú, àtòkèrè lèèyàn ti ń wò ó. Ẹ̀yin ọmọ Yorùbá, àwọn people yìí wọ́n dó sí gbogbo border yín, gbogbo inú igbó tẹ̀yin ń pọ́nlé, tẹ́ pè ní inú igbó yín, kò ì tí ì sí kankan nínú ẹ̀ tẹ́ láṣẹ lórí ẹ̀ mọ́. Ẹ ní àṣẹ lórí kankan nínú ẹ̀. Àwọn border pátápátá wọ́n sọ̀rọ̀ díẹ̀. Àwa ti ẹ̀gbọ́n ipò ogun ò kì í jà kókó wọn ní ìwéré ilé wọ́n. Ṣé ẹni kíní kan ò yé wa? Àwọn people tẹ̀ ń wò yẹn, wọ́n wà láàárín wa, tán ń gbọ́ ìtàn wa, tán mọ details wa, tán mọ bá a ti bó ṣe lọ. Níbi tó wọ̀ sí dé, babaláwo ọmọ Yorùbá ń ṣoògùn fún àwọn ọmọ Fúlàní. Mo ní details ẹ̀ dání, tí mi ìbá béèrè ọ̀rọ̀ mi ò ń sọ. Babaláwo Yorùbá ó ń ṣe oògùn fún àwọn ọmọ Fúlàní, oògùn táwọn ọmọ Fúlàní fẹ́ tó wá fi attack ọmọ Yorùbá. Tí ẹnu wa ò bá kò, tí ò bá kò, ọ̀rọ̀ yẹn kò ní jọ̀rọ̀ ẹnìkan. Kì í sọ̀rọ̀ Sunday Igboho nìkan, kì í sọ̀rọ̀ Láyọ̀mí Kóìkí nìkan, kì í sọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò, kì í sọ̀rọ̀ Ọmọlúkà nìkan. Tó bá délẹ̀ ní tó máa kan gbogbo akan ilé, akan oko, akanra alẹ́, atabara oko. Á dàbí joke nígbà tá à ń ṣeré ni. Nígbà táwọn people yìí bá máa jáde tán lẹ́kùnrẹ́rẹ́, mo sọ fún yín kán tó dìbò, mo ní ẹ̀ ń tara yín jẹ ni. Tẹ́ ẹ bá sọ pé tọmọ yín bá débẹ̀ àrà ṣe bẹ́ńbẹ́, ẹ̀ ń tara yín jẹ ni. Ṣé ẹ ráwọn people tẹ́ rí yìí, wọ́n ti wà so powerful to a certain level débi wípé president gan tó bá jẹ kò lè lẹ́nu. Jonathan was a president of Nigeria for 6 good years. Mo ń sọ fún yín pẹ̀lú ìfọwọ́gbáyà ni. Ọdún 6 tí Buhari, tí Jonathan tó fi rule Nàìjíríà, Jonathan nìkan ló pàṣẹ fọ́dún 6 yẹn. Ó gbá inú mi láti sọ fún yín, àwa tẹ̀wádìí wa ni. Jonathan ò rule. Àṣẹ tí Jonathan ò ń pa o is like ó dàbí ceremonial ni. Jáde wọnú mọ́tò, káwọn security tẹ̀lé ẹ, "Where is the president?" Kán dẹ̀ náwó kan rí ẹ as the president, kó o sọ̀rọ̀ ọ̀rọ̀ táwọn àwọn wíìsù bá fẹ́ sọ, kán fi sí ẹ lẹ́nu kó o sọ. Àbẹ́gbọ́ ọ̀rọ̀ táwọn wíìsù fẹ́ sọ, kán gbé sẹ́nu tiẹ̀ kí wọ́n dẹ̀ sọ jáde. Tí Jonathan ṣe fódìdí ọdún bíi 6 nìyẹn. Ìyẹn lẹ ṣe rí Jonathan tí ò lè implement anything, tí ò lè ṣe anything. Jonathan lọ́dún 6, kò implement single law. Àwọn òfin tó yẹ kó bu ọwọ́ lù, kó rọ Southern Nigeria, kó ràn wọ́n lọ́wọ́, Jonathan ò lè ṣe é torí pé kí ni? Kò lágbára. He was just a president, but kò ní authority kankan lọ́wọ́. Daddy yín, daddy wa, bàbá Tinubu, a sọ fún yín gbà yẹn pé tí wọ́n bá jẹ́ kí Tinubu di president gan-an, Tinubu fúnra ẹ̀ ò lè gbádùn bẹ́ẹ̀. Ẹni ká gbẹnu sọ̀rọ̀, ẹni ká gbẹnu lọ. Ọpẹ́ ní fọ́lọ́run, daddy wa ti débẹ̀ sí i. Kí ni ọmọ Yorùbá tó jẹ́ chief of army staff, kí lẹ gbọ́ tó sọ lórí ọ̀rọ̀ wọ́n ṣe ń pa wọ́n ní wèrè ilé? Ọmọ Yorùbá tó jẹ́ chief of ọlọ́pàá, inspector general, kí lẹ gbọ́ tó sọ lórí ọ̀rọ̀ ìwéré ilé? Ọmọ Yorùbá tó tún head immigration, àwọn aṣọ́bodè, kí lẹ gbọ́ kó sọ lórí ọ̀rọ̀ ìwéré? Not just ìwéré alone, àti gbogbo àwọn Ìbàràpá, gbogbo Òkè Ògùn, gbogbo àwọn border Nàìjíríà tàbí border Benin Republic títí tó fi désàlẹ̀ dé Badagry, kí ni wọ́n sọ lé lórí pẹ̀lú gbogbo báwọn Fúlàní ṣe ń maim wọn, tó ṣe ń massacre wọn, tó ń pa wọn nípakúpa? Yorùbá, àìfi ẹnu, àìfi inú konú, àìfi ohùn kóhùn, àìfi ìmọ̀ ṣọ̀kan, Ó máa ń jẹ́ kí Yorùbá ń tán lọ. Pẹ̀lú gbogbo bó ṣe rí, gbogbo ẹ̀yin ọba, ẹ̀yin àgbààgbà, ẹ̀yin who is who nílẹ̀ Yorùbá, gbogbo yín bẹ́ẹ̀ ṣe ṣe rè, ẹ̀ ń wòran, ó dẹ̀ ó ń bàjẹ́ lọ like joke, like joke. Gbogbo yín sì ṣe báyìí, ẹ̀ ń wòran, ẹ̀ ṣe bẹ́ẹ̀ nípa ẹ̀gbọ́n kankan. Kò séwu. Ọ̀rọ̀ tó bá dé bá ojú, mò ń garanti inú máa dé bá imú. Bó bá sì dé bá imú, yóò dé bẹ́nu. Bó bá kẹnu, yóò kàn gbogbo ara. Ó ṣùwọ̀. Oh God. Listen, ẹ̀yin èèyàn mi, kì í ṣe pé mò ń sọ eléyìí nítorí hatred, ṣùgbọ́n Ọlọ́run tó dá oníkálukú, ó ti dá wa, ó fún wa ní ẹ̀tọ́ tiwa, ó fún wa lóhun tó jẹ́ tiwa. Ilẹ̀ tá a wà nínú ẹ̀ tán pè nílẹ̀ Yorùbá yìí, Ọlọ́run ló ṣẹ̀dá ìran ọmọ Yorùbá síbẹ̀, òun ló fi fún wa. It is our inheritance, our heritage. We have to protect it. Tá a bá fọwọ́ lẹ́rán, tá a wòran tí àwọn ọ̀tá wọlé tán take over ilẹ̀ yẹn mọ́ wa lọ́wọ́, inú máa bí Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ sí àwa fúnra wa, torí Ọlọ́run tó jogún ẹ̀ fún wa, ó mọ ìdí tó fi jogún ẹ̀ fún wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wa lénìí, kò kàn mí, kò kàn mí, ó yẹ kò kàn mí, kò kàn mí lẹ̀ ń jẹ. Ẹ wá gbọ́, àwọn kan wá fẹ́ sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, wọ́n ní kí ni Ààrẹ Ọ̀nà Kakanfò, kí ni iṣẹ́ tó gbà tí ò lè lọ jà? Ààrẹ Ọ̀nà Kakanfò ò lè jà fún yín. Ìdí ni wípé igi kan ò kì í dágbó ṣe, kò lè dá nǹkan kan ṣe láìsí pé ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, láìsí pé bá fi inú ponú kẹ́ fohùn kóhùn. Táàrẹ bá jáde, ẹ̀yin lẹ máa dìde ogun gbò bá yá pé ta ló gbéṣẹ́ rán, ta ló gbéṣẹ́ rán. Sunday ọmọdé yẹn máa ń kígbe, ó ń pariwo, ó ní enough is enough. Ọmọlọ́mọ ń sọ ni, ṣùgbọ́n tó bá dé level kan, ẹ̀yin àgbààgbà yìí a rí nínú yín níjọ́ tó wá ṣàkọlù sílé Sunday, lára ẹ̀yin àgbààgbà yìí a rí nínú yín tó sọ pé tí gẹlẹgbẹlẹ ẹ pọ̀ jù, ó ti pọ́n mọ́ Sunday yẹn jù, gbéraga ẹ pọ̀ jù, ó ti ń sọ̀rọ̀ jù, lára ẹ̀yin àgbààgbà Yorùbá yìí. Gùnmí lérí, Gùnmí tẹ́ ń wò yẹn, òun ni Ottoman fódìò wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbára tó wà lọ́wọ́ Gùnmí is almost more than the power tó wà lọ́wọ́ Sultan of Sokoto. Agbára tó wà lọ́wọ́ Gùnmí, tìbá má sí agbára tó wà lọ́wọ́ Gùnmí, kí ló dé tó dẹ̀ ń rìn as a free man nínú Nàìjíríà yìí? Àti àwa gbà pé, àti ẹgbà pé ìgbà tí Buhari wà ń bẹ̀, ó ń wo bí iye kan ẹ̀, ó ń wo bí ọba kan ẹ̀, kò fẹ́ arrest ẹ̀, kò fẹ́ kán gbé, ṣebí daddy wa ló wà ń bẹ̀. Kí ló dé tí Gùnmí rìn freely l'Àbújá? Ẹnìkan tí ẹ̀kọ́ kankan jáde lé ní, ó ní ta ló l'Àbújá gan nínú Wike àti Gùnmí? Àwọn èèyàn wá ń debate lé lórí. But I can assure you that Abuja tẹ̀ ń wò yẹn, not just Abuja, gbogbo ilẹ̀ Haúsá pátápátá lọ́wọ́lọ́wọ́ yìí, Gùnmí ló ń pàṣẹ. Mo dẹ̀ ń sọ eléyìí fún yín ni pé they have a very, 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 very evil plan against Yorùbá land. Ìdí ni wípé kò yé yín. There are peoples, there are some countries, Arab countries, tí wọ́n sponsor Gùnmí, tó jẹ́ pé kò sí kankan tó fẹ́ lábẹ́ ọ̀run tí ò rí. Ẹ kàn wo Gùnmí bẹ́ẹ̀ yẹn ni, èèyàn ló wà nídìí orò ẹ̀ tó ro ẹ̀ fi ké ẹ̀ fúnra. Kí ni Gùnmí wá lọ sí Ìgbòho níjọ́ tó lọ Ìgbòho? Ọ lọ sí Ìgbòho, Gùnmí wọlé Yorùbá ṣeré bó ṣe wù ni. Ẹ̀yin fẹ́ mọ̀ ni, sẹ́nìkan fẹ́ rí ẹnìkan ni ẹ mọ̀, torí pé kí ni Yorùbá ò lákìyèsára, àní kò sí proper security, kò sí kinní kankan. Gùnmí rìn bó ṣe wù ni, ó wọ Èkó ṣeré ni, ó wọ Èkó, àwọn Abẹ́òkúta, wọ gbogbo ẹ̀ láti ṣe fáìlì adẹ̀ rí òótọ́ tó wà mọ́. Ẹ fúnra Yorùbá, ògiri yín lanu torí ìkùnsínú. Ìtàn tá a gbọ́, mo tún sọ, bọ́mọdé ò bá bá tàn bá rọ̀bá, àrọ́bá táwa bá lẹ̀ fi hàn dájú pé ó ti pẹ́ tí ìran Yorùbá ti ń kùn, tó ti ní ìkùnsínú síra wọn. Kì í ṣègbà tí Àólẹ̀ ṣe ẹ̀ṣẹ́ pè wọ́n lè pè Àólẹ̀, èpè Àólẹ̀ kọ́, èpè yẹn Yorùbá ti ń bára wọn ti ní ìkùnsínú síra wọn, ó ti pẹ́ ọjọ́ gọ.
Kẹjẹ ń sòótọ́ fún yín. Nígbà táwọn Bìrìtìkó dé tó fẹ́ kó wa lẹ́rú, kì í ṣe gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n wọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Wọ́n wá láti Èkó, wọ́n wọ Abẹ́òkúta, Ogun State. From Ogun State, wọ́n wọ Ọ̀yọ́ Empire. From Ọ̀yọ́ Empire, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ Ìjẹ̀bú, wọ àwọn ìlú tó kù. Gbogbo àkókò wọ̀nyí, kí ló dé tí ìran Yorùbá ò dìde? Ìjẹ̀bú kọ̀, kò dìde kó assist Ìbàdàn. Ìbàdàn kọ̀, kò dìde kó assist Ẹ̀gbá. Ẹ̀gbá kọ̀, ìgbà tí wọ́n ṣàkọlù sí Iléṣà, wọn kọ̀, wọn ò ti Iléṣà lẹ́yìn. Ìgbà tí wọ́n ṣàkọlù sọ́yọ́, Ifẹ̀, gbogbo wọn pátápátá, gbogbo wọn kọ́wọ́ lẹ́rán, wọn wòran ni, wọn ò dìde ìrànlọ́wọ́ fúnra wọn. Ṣé ẹ rí bó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Wọ́n ṣàkọlù sáwọn ìlú ní ilẹ̀ Yorùbá láwọn borderline wa, kò sí ìlú kan tó dìde, kò sí àwọn ọba tó dìde sọ̀rọ̀ pé this is wrong. Ẹ sọ̀rọ̀, ẹ̀yin ọmọ Yorùbá. Historically, ó ní oye sọ́jà tí Ìbàdàn nìkan ní, more than 120 standing total and confirmed army ní Ìbàdàn nìkan ní nígbà táwọn Bìrìtìkó dé. More than 80,000 army Ìjẹ̀bú ní, more than 80,000 army làwọn Ẹ̀gbá ní, more than 90,000 army làwọn Èkìtì ní, pẹ́pẹ́lẹ́ Èkìtì parapọ̀. Àwọn Ọ̀yọ́ fúnra wọn, they have nothing less than 120 army láwọn Ọ̀yọ́. Kí má sọ sí Èkìtì, àwọn Oǹdó, kí má sọ tàwọn other places, àwọn Iléṣà, àwọn Ifẹ̀, Ìjẹ̀bú and so on and so forth. The same way táwọn Bìrìtìkó yìí tán fi wọ ilẹ̀ Yorùbá tán dẹ̀ conquer wa, torí pé Yorùbá ṣe bí ilé wọn wọra wọn níran, the same way yẹn ni wọ́n fi wọ Ethiopia lọ́dún náà lọ́hùn-ún. Àwọn Ethiopia ṣe wọ́n ní láyé kò níjọ ẹ̀ ní take over bí. And mind you, the empire tó wà ní Ethiopia nígbà yẹn is as Ọ̀yọ́ empire fẹ́ẹ̀ wà more powerful and popular than that empire tó wà ní, so ní Ottoman Empire or what, I don't remember man, Ethiopian. Di ọ̀la, ní gbogbo ilẹ̀ Áfíríkà, Ethiopia nìkan ní ilẹ̀ tí àwọn òyìnbó ò colonize, torí pé kíbi wọ́n jà, wọ́n ní kò sí tó jọ ẹ ní colonize wa, ẹ ní wọlé, gbogbo tá a bá ní la máa fi jà á. Wọ́n jà, wọ́n fúnra wọn ní support. Gbà táwọn òyìnbó yẹn wú òótọ́ ni pé àwọn ilé mi ni ẹ o, wọ́n rọra gbá reverse, wọ́n padà sẹ́yìn. Bí ọ̀la ọlọ́la, Ethiopia rọra ń ṣe ìjọba wọn bó ṣe mọ̀ ọ́n ṣe, wọn ò bá anything west, wọn ò bá wọn ṣe. Kò sí pé Bìrìtì kò fẹ́ pàṣẹ lé wọn lórí, Amẹ́ríkà fẹ́ pàṣẹ lé wọn lórí, bọ́n ṣe ń palẹ̀ àwa lórí ní èmi nínú Nàìjíríà tẹ́lẹ̀ wa. Ẹ gbọ́, kí ló dé tí ìran Yorùbá tó fi jẹ́ pé ẹ̀tanú, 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 ẹ̀tanú lẹ́yìn bàbá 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 náà wá fi bára gbé? Ó dẹ̀ ẹ̀dẹ̀ sì jẹ́ kó dí àárín àwa ọmọ ẹ̀yin yóò tún bíi tèmi. Ẹ̀ ṣe jẹ́ ká láròjinlẹ̀, ká gbérù kan bí eléyìí, ká gbé pátì, ká rántí pé ilẹ̀ yìí Ọlọ́run fi jogún fún wa ni. Ká má fi ẹ̀tanú, kò kàn mí, kò kàn mí, ká má fi bà nǹkan jẹ́. Ká rántí ọ̀la àwọn ọmọ wa. Tí àwọn bàbá yẹn tí wọ́n kùnà láti ṣe, òun ló fìyà ń jẹ irú àwa wọ̀nyí báyìí. Ọlọ́run jogún ilẹ̀ fún ẹ, ẹ wá pariwo ẹ fẹ́ jápa, ẹ fẹ́ jápa, ẹ fẹ́ jápa, ẹ fẹ́ jápa, ẹ fẹ́ jápa lórí ilẹ̀ tọ́lọ́run fún ẹ, ò fẹ́ jápa lọ́bẹ̀. It's not right. Ọlọ́run jogún ilẹ̀ fún ẹ, o fẹ́ lọ ṣẹrú fúnra ẹ, o fẹ́ gbéra, o fẹ́ lọ ṣẹrú lórílẹ̀‐èdè míì. Ẹ wà lọ́mọ Yorùbá gbéra kúrò níbí, àtòun àtìwé tó lóun kà, á di Amẹ́ríkà, a máa ṣe taxi, a máa ṣe gate man, a máa ṣe àwọn tó ń fọ òkú ní mọ́ṣúárì. Ẹ jòkó kẹ láròjinlẹ̀. Yorùbá, ẹ já ronú o, torí pé kí ni Yorùbá ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ní mú ẹlẹ́dẹ̀ ń wọgbà. Ẹlẹ́dẹ̀ yìí mú ẹlẹ́dẹ̀ wọgbà bàbá ẹlẹ́dẹ̀ fúnra ẹ̀ ti wà nú ọgbà o. Ẹlẹ́dẹ̀ ti wà nú ọgbà o. Ẹ ní proper àròjinlẹ̀, ọmọ Yorùbá. Nǹkan bàjẹ́ lọ, ẹ̀ fúnra o. Ẹ̀yin àgbààgbà, a máa tẹnu mọ́, ẹni tó bá létí ni kó gbọ́.
Tágbàgbà ò bá gbọ́, ẹ̀yin ọ̀dọ́, mo bẹ̀ yín, ẹ dìde, ẹ dìde. Ṣé bí Yorùbá pọ̀, ó ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀. Ẹ ṣe jẹ́ ká jòkó, ká láròjinlẹ̀, àwa ọ̀dọ́ bíi tèmi. Wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ pápá attack Ìwéré, tí wọ́n take over Ìwéré, tàbí wọn ò tiẹ̀ take over ẹ̀ tán, ṣá attack ẹ̀ tán, babẹ̀ jẹ́ tán, wọ́n ti polóye èèyàn tó ti kú. Tán bá wá gbéra kúrò bẹ́ẹ̀, tó wá sí ìlú míì, Ìwéré náà níṣèbí wọn ò ràn án lọ́wọ́ nígbà tán wá kọlu òun, káwọn náà máa fèsì ẹ̀. Á wá dàbí eré, á dàbí eré, á dàbí àwàdà, wọn á wá bẹ̀rẹ̀ sí ní dominate. Mo sọ fún yín lọ́jọ́ wọn àná, mo ní ṣáṣá tó wà lákùrẹ́, wọn ò bí ẹ̀dá kó lóòjọ́ máa kúrẹ́ kó ló fẹ́ lọ ṣáṣá, ló fẹ́ lọ talẹ̀ ńbẹ̀. Wọn ò bí mẹ́ta náà. Tó o bá mọ̀ pé wọn ò sọ máa lè lọ sí ṣáṣá kó ló fẹ́ talẹ̀ kan níbẹ̀. Tó o bá fẹ́ ra lẹ̀ níbẹ̀ ń sìn, àwọn Fúlàní látalẹ̀ fún ẹ, fúnra wọn náà wọ́n fún ẹ. Ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ Yorùbá, lọ ṣáṣá kó ló fẹ́ ra lẹ̀, ṣeríkì wọn níbẹ̀ láwọn lẹ̀ fún ẹ. Ilẹ̀ Yorùbá. This is so funny. Gbogbo yín fọwọ́ lẹ́rán, ẹ̀ ń wò. Ìdí tẹ́lẹ̀ kì í ṣe pé jápa jápa jápa, àwa náà lè jápa, ṣùgbọ́n ìwọ jápa, èmi jápa, òun jápa, ta ló fẹ́ kù lórílẹ̀? Ta ló fẹ́ ja ìjà yìí? Ta ló fẹ́ jà á? Everybody is jápa. Wọ́n jápa, èmi jápa, òun jápa, àwọn jápa. Ẹ lọ ẹ́mbásì, ẹ lọ bí àwọn tó bá yàn ń ṣe travel, ẹ lọ wu èrò lójoojúmọ́. Bí ọ̀sẹ̀ bíi mélòó kan kọjá tí mo sì gba ibi tó ti ń gba kíní sí, tó ti ń submit visa ní Ìkẹjà, UK. Mo ní kí náà rí níbi, kí ló ṣẹlẹ̀? Wọ́n níbi iná ti ń gba visa UK. Mo ní ẹ ibi náà ti ń ṣe lèrò pàtó yìí, èrò lọ sálá, ó lọ sálá lúní níkẹjà mẹ́rin, ibi tó ti ń ṣe kíní UK. Everybody want to run torí pé ìlú ò fara rọ, ẹ̀rọ oúnjẹ òòjọ́ jẹ, kò tún sì sinmi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fipá bá sùn ní wéré, tó fipá padà nù, ọ̀pọ̀lọpọ̀ wọn gan ò jẹun, kò sóúnjẹ nínú wọn, and yet wọ́n tún attack wọn. Ẹni tí ò róúnjẹ jẹ, tí ò sí ìrètí kankan fún wọn, rò pé náà ṣe sọ pé káwọn jápa. Imagine in tí ọmọ Yorùbá ò kì í ṣe. Àwọn ọmọ Yorùbá ti ń tọrọ bára ń sìn o, kó deadly. Tẹ mọ̀ fáwọn àwọn Fúlàní, àwọn sálẹ̀ sọ pé ó ṣe bára tẹ́lẹ̀. Ọmọ Yorùbá ti ń ṣe bára o, wọ́n ti ń ṣe bára correct correct táwa rí. Ọmọ ẹlẹ́ran, wọ́n ní kò gbọ́dọ̀ jẹ egun ni wọ́n sọ, ṣùgbọ́n ọmọ ẹlẹ́ran tiẹ̀ wàá fojú rí egun débi tó ti fẹ́ jẹ egun. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wà kísà ni wọ́n sọ, ọmọ aláṣọ ò tiẹ̀ wàá rà kísà sójú o. Ìhòòhò pọ́nbélé ni ìran ọmọ Yorùbá wà o. Yorùbá ọmọ aláṣọ, Yorùbá ọmọ ẹlẹ́ran. Ẹ jẹ́ ká láròjinlẹ̀, ẹ̀yin èèyàn mi. Wọ́n ń pa wọ́n ní wéré, ẹ̀ ń pe ààrẹ, ẹ̀ ń pariwo Sunday. Sunday á sọ̀rọ̀, ààrẹ á sọ̀rọ̀. Wọ́n á sọ ni láti lè múnú àwọn ọ̀dọ́ tó nírètí, láti lè mú wọn lọ́kàn balẹ̀ bí irú àwa wọ̀nyí. Ṣùgbọ́n ìjà ń ṣe ìjà táwọn nìkan lè dájà ni? Ṣé ìjà táàrẹ nìkan lè jà ni? Ṣé ìjà tí Sunday nìkan lè jà ni? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tẹ́ ẹ láṣẹ, tó jẹ́ pé tí Sunday bá kó àwọn ọmọ ogun ẹ̀ jáde, tí ààrẹ bá pàṣẹ fáwọn OPC ọmọ ogun ẹ̀ pé ẹ jáde, tẹ́rù ò ní bá ààrẹ, tẹ́rù ò ní bá Sunday. Ẹ̀yin tí ẹ lè sọ̀rọ̀ pé a wà lẹ́yìn àwa la kó nìṣó, ibo lẹ́wà? Mo dẹ̀ ń sọ, mo tún sọ, àwọn tó jẹ́ wìzù, tó tún jẹ́ ọ̀dọ́ tó yẹ kẹ́ ẹ fún bàbá wa Sunday Ìgbòho ní support, Kẹ́ ẹ fún ààrẹ náà ní support níwọ̀nba tó bá lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ yín nínú yín ẹ̀ rí gẹ́gẹ́ bí priority. Ntẹ́ fẹ́ jẹ, ẹnìkan sì sọ fún mi nínú program ẹ̀ lánàá, ó lébi ń pa àwọn èèyàn gidi. Ọmọlúkà máa ń sọ̀rọ̀. Mo ní kí ló dé? Ebi ó pa yín, òótọ́ ni, ṣùgbọ́n ẹ gbàgbé pé Yorùbá ní ìṣe la máa ń febi mọ́nú ṣiṣẹ́ ayọ̀. Ebi ń pa ẹ́, ikú dé, you have to do something. Wàá yàn kán ni nínú kó o máa lé oúnjẹ, tàbí kó o sá fún ikú, tàbí kó o dojú ìjà kọ ikú. Wàá yàn kan nínú ẹ̀ ni. Báwí tàìwí, ẹ mú Sunday Igboho, ẹ mú bú ni ìkọjá yìí ẹ pọ̀. Sunday yẹn lẹ ń pè kiri yìí o. Sunday Igboho gbà wá o, ikú dé, àrùn dé, wọ́n dó wa láyà, wọ́n gba ọmọ wa, wọ́n ṣe ẹ tí ì mọ nǹkan kan. Báwí tàìwí, ẹ̀yin kan ẹ kọjá, ẹ bẹ̀rẹ̀ sí ní bú Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ ẹ̀kọ́ ẹ̀ pọ̀, kò lè ṣe tíbí, kò lè ṣe tọ̀hún. Individual differences, oníkálukú ló ní bó ṣe fẹ́ live life fún ẹ̀. Ẹ fààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ sáyà ara ẹ̀, bó bá ṣe mọ̀ ọ́ ṣe jẹ́ kó máa ṣe nǹkan ẹ̀ lọ. Bàbá rẹ̀ ti sọ láti bẹ̀rẹ̀, ó wù mí láti jà fún ìran ọmọ Yorùbá, ṣùgbọ́n Yorùbá ṣòro ó jà fún. Sunday sọ pé kò sí wàhálà, Yorùbá ṣòro jà fún, kò ṣòro jà fún, ìdá tẹ̀síwájú. Ààrẹ ní Yorùbá ṣòro ó jà fún, kó dẹ parọ́. Ṣé ẹ̀yin Yorùbá ọ̀hún, ṣé ẹ̀ fi hàn Sunday Igboho pé Yorùbá ṣòro jà fún lóòótọ́? Mo rọ́mọ Yorùbá tí mo dénú ilé ẹ̀, ah, ó ní yes, Sunday yẹn ó ló lọ ń sọ pé ká má wà lóru pẹ̀lú bó ṣe lẹ́nu tó yẹn, òun kí ẹ rò pé wọ́n tó bá débẹ̀ á ti mú wọn balẹ̀ lọ rẹpẹtẹ, àṣẹ ẹnu nìkan ló ní. Ọmọ Yorùbá yóò tún bí tèmi. Mo wá wò ó sùsùsùsù, mo ní pẹ̀lẹ́, kò lè yí ẹ, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó tètè yí ẹ. Ó gbọ́n tí mo sọ, Ọlọ́run á jẹ́ kó tètè yí ẹ, because lọ́wọ́lọ́wọ́ ìbáyìí kò yí ẹ rárá, kò yí ẹ àtọ́. Òun ló jẹ́ kó lè sọ tó sọ ní ilẹ̀ tó fi sọ. Ẹ̀ ń bú Sunday, ẹ̀ ń bú ààrẹ, ẹ̀yin ọ̀dọ́ tó yẹ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ wá ọ̀nà bí peace ṣe máa rìn láàárín àtọ̀tún àtòsì àwọn méjèèjì yẹn, kẹ́ ẹ kọ́ kí ìfẹ́ kó jinlẹ̀ láàárín wọn, kó jọ fi ohùn kóhùn, kó jọ fi igun kígun, kí ìjà yẹn lè dùn ún jà. Ẹ̀rí yẹn lẹ́yìn kẹ́ bẹ́ẹ̀ ṣe ń bú Sunday Igboho, lẹ́yìn bú a ó lè lára ẹ̀, politician mi ó wà tó bá ti rówó tún ti parí. Ariwo tẹ̀ ń pa kiri ni ìjà Yorùbá ṣòro jà. Jesus Christ of Nazareth. Ẹ ronú o, ẹ ronú o, ẹ ronú pìwàdà o, kí bí má bàa ṣẹ̀ sílé wa. Wàhálà ń bọ̀, ó máa dàbí jókì ní pé ṣèbí bọ́dà ni kò dọ́dọ̀ wa. Ẹ ronú o, ẹ ronú o, ẹ ronú pìwàdà o, kí bí má bàa ṣẹ̀ nígbà tiwa. Kó má lọ jẹ́ time tiwa gangan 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 gangan, kó má jẹ́ time wa gangan gangan ní total invasion yẹn máa wáyé. Má jẹ́ parọ́ fún yín o, tó bá máa invade yín, tẹ́ bá believe pé Fúlàní nìkan ló máa wọlé, ẹ tanra yín jẹ ni o. Mò ń sọ, mò ń repeat ẹ̀, àwọn Arab countries kan wà tó jẹ́ wípé wọ́n fún àwọn people yìí, wọ́n fún wọn ní proper support financially, weaponly, morally, spiritually. Wọ́n fún wọn ní support because their plan ni pé gbogbo àgbáyé pátápátá kó di Islam, kó di Mùsùlùmí. So tí wọ́n bá take over, tí wọ́n bá bẹ̀rẹ̀ ìjà, tẹ bá rò pé Fúlàní ò nílé, Yorùbá tóbi jù yẹn lọ. Kílẹ̀ ó tó pọ̀ síkà, nǹkan gánágáná ti bàjẹ́. Tí wọ́n bá kọlu ilẹ̀ Yorùbá lè tán bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú yìí, kẹ́ ẹ tó lè ṣẹ́gun wọn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ọmọ Yorùbá láti lọ sí, ọ̀pọ̀lọpọ̀ property láti bàjẹ́ sí. Ẹ mọ̀, àwa sọ ẹ mọ̀ understand tá à ń tẹnu mọ́. Àárọ̀ kùtùkùtù láti sánmọ̀ gbígbẹ. Ẹ jẹ́ ká tètè dìde ẹ̀kọ́. Ẹ bá wo bílẹ̀ Yorùbá ṣe tó lè ní, kò sí youth nílẹ̀ Yorùbá, kò tiẹ̀ sí youth president kankan ní anywhere. Ọ̀nẹ́ youth president tán ní nílẹ̀ Yorùbá, Olóṣèlú ni, he's a politician. Ó lọ Àbújá, ó lọ ń gbowó. Báwo lẹ ṣe expect pé kírú ẹni yẹn kó rí ìyà tó ń jẹ ìran ọmọ Yorùbá kó dìde? Ṣé youth tí wọ́n gbé mọ́tò fún l'Àbújá pé gbà máa fi gun ayé ẹ lọ pẹ̀pẹ̀pẹ̀? Ṣé youth tó lóye millions tó wà àpò ẹ̀? Youth tó lọ kọ lẹ́tà, tó kọ bill, tó fẹ́ gba contract, wọ́n lè approve ẹ̀ fún? Ṣé youth yẹn ló fẹ́ jà fún ẹ̀yin ọmọ Yorùbá? Ẹ ronú o, ẹ ronú o, ẹ ronú pìwàdà o, kíbi má bàa ṣẹ̀ sílé wa. Ẹ ronú o, ẹ ronú o, mò ń tẹnu mọ́, ẹ ronú yín jinlẹ̀ o, kọ́fọ́ má bàa ṣẹ̀ nígbà tiwa. I will keep on telling you bí mo bá ṣe ní agbára, bí mo bá ṣe ní capacity, capability láti sọmọ. It's left for you. Mi ì ṣe àgbààgbà nílẹ̀ Yorùbá. I'm just a youth. I'm a son of nobody. Even myself, I am nobody. Ṣùgbọ́n mò ń sa ipá mi to be somebody nínú ilẹ̀ Yorùbá rẹ̀. Mò ń sa ipá mi láti jẹ́ kí orúkọ mi kó wọ inú ìwé ìyè. And what about you? Ìwọ ọ̀dọ́ bíi tèmi, kí ni ipa tó ń sà láti rí i dájú pé ìran ọmọ Yorùbá tiwa ò gbé? Bẹ́ẹ̀ bá kó 100 youth jọ lénìí, tẹ́ ẹ béèrè lọ́wọ́ wọn pé how far nípa Yorùbá, á sọ fún ẹ pé kí ló kàn án pẹ̀lú Yorùbá? Àní kóun ti rí tòun ṣe nígbà ayé Tinubu yìí o. Àdúrà tí wọ́n máa ń gbà báyìí nìyẹn. Á ní kí n rí tèmi ṣe nígbà Tinubu. Ẹ̀yin tèmi ní Facebook, ẹ bá mi pín, ẹ jọ̀ọ́. God will bless you. Ẹ share. YouTube, ẹ bá mi pín o, ẹ fọwọ́ sí i. Á ní kóun ṣáà ti rí tòun ṣe nígbà Tinubu yìí o. Wà ló parí, tóun bá ti lè rí ṣé ó ti tán o. Àdúrà tẹ máa gbọ́ tí YouTube máa gbà nìyẹn. Tí ìwọ bá rí tiẹ̀ ṣe, ó gbàgbé more than 30 million youths tó wà nílẹ̀ Yorùbá. Ó gbàgbé more than 20 million little children tó wà nílẹ̀ Yorùbá. Ó gbàgbé more than 20 million àgbàlagbà tó wà nílẹ̀ Yorùbá tí wọn ò lè ṣe nǹkan kan mọ́, tí ò sí strength ń bẹ̀ mọ́ láti ṣe nǹkan kan. Ìwọ sì ní strength láti lè ja ìjà yìí. Oní kó orí tiẹ̀ ṣe nígbà Tinubu. Strength tó ń lò ń pé o fẹ́ fi rí tiẹ̀ ṣe nígbà Tinubu, wàá wá lò, wàá lé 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 for good 4 years Tinubu, ó ò tiẹ̀ ní rí traces Tinubu débi tó ti fẹ́ rí ṣe. Bọ́n tó lè mú ayé rọrùn fún ẹ. Mi ò wá mọ̀ ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní UK, tẹ́ wà ní Canada, wà ní Brazil, wà ní Germany, wà ní Spain, gbogbo yìí, ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún mi o. Faransé tẹ́ wà ní France, ṣé tó bá ti fẹ́ dìbò láti yan president ńbẹ̀, ṣáwọn youth wọn náà máa sọ pé kọ́lọ́n jẹ́ káwọn rí tiwọn ṣe nínú ìjọba tó fẹ́ jẹ? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yẹn kan, ẹ sọ fún mi, mo fẹ́ mọ̀ kó ṣe ẹ sódà tàwa náà ní máa gbà ní kọjá yọ. Àmọ́ pé wọ́n ṣe ń ṣe káàkiri àwọn country wọ̀nyẹn nìyẹn. Ṣé àwọn youth náà máa sọ pé Ọlọ́run jẹ́ káwọn rí tiwọn ṣe nínú ìjọba? Kò yé mi ní mo ṣe béèrè o. Bí nǹkan bá dẹ̀ yé yẹn yẹn á máa béèrè. Ẹ dákun, ẹ mọ́ lèèlì mi o, kẹtòrí Ọlọ́run. Yorùbá land belongs to you, belongs to me, belongs to us all. Àwa ni ká gbé ìgbésẹ̀ tí a fi ní di second class lórí ilẹ̀ bàbá ńlá wa. Àwa ni ká gbé ìgbésẹ̀. Ẹ̀bẹ̀ lèmi ń bẹ̀ yín. Kò sí nǹkan kan tí mo lè gbé fún ẹ̀yin YouTube, kò sí agbára tí mo lè sà. The little I can do ni mo ń ṣe yìí, but n tí mo dẹ̀ ń ṣe ni láti bẹ̀ gbogbo yín, ẹ dìde. Ṣe bẹ́ẹ̀ rí báwọn àgbààgbà báyìí wọ́n fọwọ́ lẹ́rán, wọ́n ń wòran. Tó bá lè wó kó wó. Majority àwọn tó jẹ́ àgbààgbà yẹn gan, ọmọ wọn ò sí bí. Ẹ bá máa gbọ́, ẹ lè rí celebrity kó jáde kó jà fún yín. You cannot see them kán jáde kán jà fún yín. Ìdí ni wípé majority of them, ọmọ wọn wà lamẹ́ríkà, ọmọ wọn wà ní Canada, ọmọ wọn wà ní Germany, ó wà ní UK, ó wà ní France, ó wà ní Spain, ó wà ní Turkey, ó wà ní Casablanca. Kán jayé orí wọn lọ mbẹ. And you expect them to fight for you? Tó bá dá gbọ̀ngàn, Wọ́n gba bìmí kọ́nàkọ́nà gàràgàrà gàràgà. Tó o bá rí flight gbé lẹ́kọ̀ọ́, wọ́n fà wọ́n ti wọ Kútọ́nù lọ, wọ́n gbé flight. Pálí wà lọ́wọ́ wọn anytime, wọ́n fò, àwọn ọmọ wọn dẹ̀ wà bẹ́ẹ̀. Àwa kú ìwọ, wàá máa fojú wí mẹ́ẹ̀ lọ níbí. Don't expect celebrity to come and fight for you. Don't expect all this àwọn àgbààgbà to come and fight for you. Mo ń bẹ̀ ẹ̀yin youth mi, ẹ dìde. Arise and fight for your future. Mi ò discriminate, mi hate ẹnikẹ́ni, mi kórìíra celebrity. Èmi àti pé mo gbàgbọ́ dájú pé kó o tó lè, before you become a celebrity, it is the will of God. Ipò kò lè dágbéra ẹ kó sọra ẹ di celebrity rárá o. Ọlọ́run ti lọ́wọ́ sí, ó ti fàṣẹ sí ni. Tọ́lọ́run ò bá fàṣẹ sí, wá ṣe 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 ṣe, ayé ò ní mọ̀ ẹ́. Mi ò kórìíra wọn for that reason. If you are a celebrity, I will celebrate you. There's nothing bad in that. Ṣùgbọ́n ìdí tí mo fi ń sọ eléyìí ni wípé mélòó nínú yín ló ń ja ìjà fún mẹ̀kúnnù, most especially ilẹ̀ Yorùbá? A sì rí nínú yín tó ṣe ń pariwo wọn Nàìjíríà upon suffering tí Nàìjíríà fi ń san án fún wa padà. Mo ń béèrè lọ́wọ́ yín ní èrè wo lẹ ti jẹ nínú Nàìjíríà látijọ́ tẹ́ ẹ ti di ọmọ Nàìjíríà? Wọ́n a rí nínú yín tó ti pé 40, a rí 45, a rí 50, ìkan ṣe celebration 50 years láìpẹ́ yìí. A rí nínú yín tó ti 50 something, ó ní 60 wà nù yín, 70 wà nù yín. Mo challenge yín, mo bí yín, dárúkọ èrè kan tó lè sọ pé Nàìjíríà ló ṣe léyìí fún mi, mo fẹ́ mọ̀ ọ́. Ọpọlọ ẹ ló lò tó fi débi tó dé yẹn, and that is the will of God. Nigeria has nothing to offer for you. Kò sí tí Nàìjíríà ṣe fún ẹ. Nàìjíríà ò ṣe kankan fún ẹ. Ìwọ fúnra ẹ ló mọ bó o ṣe hustle, bó o ṣe lu ọpọlọ, bó o ṣe rìn, tọ́lọ́run dẹ̀ bá ẹ dé ládé tó fi débi tó dé. Nigeria means nothing to anybody. Nigeria don't care for your well-being, doesn't care for you, either you are alive or not. Kò sí tó kan Nàìjíríà pẹ̀lú gbogbo wọ̀nyẹn. Èmi ń sọ eléyìí ni torí pé ogun tó ń ṣẹlẹ̀, Ìwéré Ilé, Ìbàràpá, Òkè Ògùn, Yewa, ọjà Ọ̀dàn, gbogbo bẹ́ẹ̀ pápátá border wa ni wọ́n fẹ́ sọ̀rọ̀ ìdílé Yorùbá. Ẹ̀ mọ̀ nǹkan kan. And that will be all for today. Ọmọlúkà is my name. Ọmọlúkà OOY. Thank you so much. I appreciate every one of you. Tó bá mi bẹ̀rẹ̀ program, tó dẹ̀ bá mi parí ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pápátá wa. Fáfọlọ́nṣọ́ Ìyàndá, God bless you. Akeem Olúwadámiláre, God bless you. Dúrójayé Adébọ́lá, Ọlọ́run àpọ̀n yín lò. Yẹtí Queen, my mommy, God bless you. Kò sí kankan lọ́wọ́ ọmọ yín, ẹ wá nǹkan ránṣẹ́ sọ́mọ yín o. Ojú òní tì yín, ẹ̀yin lẹ ti ń gbé ọmọ yín o. Ẹ fi nǹkan ránṣẹ́ sọ́mọ yín o. Ẹ fi nǹkan ránṣẹ́ sọ́mọ Lúkà o. Ẹ sùn kún o. Please o, ẹ má wò wá ràn o. Àrí data lò. God bless you. And also, mo sọ ṣáájú lẹ́ẹ̀kan pé mo nídìí èèyàn bíi márùn-ún, èèyàn 10 la sọ initially nínú program wa tó kọjá. A ti rí àwọn bíi márùn-ún, bíi mélòó kan Sunday ti dìde, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. But we need five more people from US, Canada or Europe, anywhere in Europe. We need your help. We need your assistance for certain something. Not for me, fún ìran ọmọ Yorùbá ni o, ṣùgbọ́n kì í ṣe tá a lè sọ ní gbangba. A dẹ̀ gbọ́dọ̀ ṣe nǹkan tí mò ń sọ yìí kí ọ̀sẹ̀ yìí tó jálẹ̀. Ẹ pè mí. This is my number: 07046092484. Again, 07046092484. Ẹ mọ̀ pé kọ́ ọ máa ń pọ̀ fún wa. Tẹ́ ẹ bá pè tí mi ì gbé, mo bẹ̀ yín ni, ẹ send the message: "Ọmọlúkà, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀, I want to speak with you," or yẹ mo bẹ́ẹ̀ ṣe máa gbé, I will call you back by the grace of God. Mo bẹ̀ yín ni o, kì í ṣe ìgbéraga. Tí ẹ bá pè mí, màá sọ ohun tí a fẹ́ ṣe fún yín. Ẹ wàá mọ̀ bóyá ohun tó yẹ ká ṣe ni tàbí kò yẹ. Lógo Ọlọ́run.
Mo appreciate gbogbo yín. God bless you. I love you all. Bẹ́ẹ̀ ṣe ń dúró tọmọlúkà ń gbogbo ìgbà, ojú ò mà ní tì yín kẹ̀. Happy new month o! Oṣù owó, oṣù ọmọ, oṣù ayọ̀, oṣù ìdùnnú, oṣù ìgbéga, oṣù ìgbésọsókè, oṣù ìtúsílẹ̀, oṣù ìdáǹdè, oṣù ayọ̀, oṣù lẹ́tà ayọ̀, oṣù èsì ayọ̀, oṣù ohun rere lélẹ̀ máa jẹ́ fún èmi àtẹ̀yìn pátápátá tẹ̀ ń wò mí. Ojú tí a wá fi ń wò mí kò wá ní fọ́, kò ní ní cataract, kò ní ní glaucoma. Tó bá dẹ̀ ní, ajábọ́ dànù. Ẹ o, ó máa jábọ́ dànù ní á clear wá lórúkọ Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àmín.